Báwọn afá bá ṣe tán tí wọ́n bá tẹ̀lé ajé, wọ́n gbé lọ, wọ́n wọ̀ wá. Wọ́n wà ní òwò wọn ní ọwọ́ tí wọ́n ti lò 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 lò, wọ́n ti lò ó ti wá kúrú. Ṣé kúkú ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Wọ́n á ní òun náà wọ́n lò wọ́n nínú ilé wa nínú ìlọ. Ó kúrú ni. Wọ́n á ní ṣe ó sì tóbi gbà tẹ́lẹ̀? Wọ́n á ní ó tóbi ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan lọ́jọ́ ló kú bó ti kùn. Wọ́n á ní èyí táwọn fẹ́ lò náà. Wọ́n fẹ́ gba sọ, wọ́n fẹ́ gba sọ ìyára yìí.
فلا تردد يا إلهي الكف صفا.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tá a bá bá ní ẹjọ́ stadium lónìí, wọ́n bá yín pe Ọlọ́run. Aṣọ ara yín kọjá sọ àpẹẹrẹ ọmọ adámọ̀ ní fàyà.
فيا ويله إن لم تعف عني.
You are welcome, sir. Ìwọ̀n kọ́ ọ̀rẹ́ mi ló dé. Ọ̀rẹ́ mi dáadáa ni. Wọ́n náà yín jókòó jókòó náà kì í jókòó. Ìyẹn dáadáa bẹ́ẹ̀ tí wò ó ní. Ọ̀rẹ́ ìyẹn dáadáa ni tí wò ó ní. Lágbára Ọlọ́run sà, ẹ̀ ní kánjú kú.
آمين.
Táwọn ọmọ yẹn wà dé aago tí yín lọ sà.
آمين.
Bí tèmi ti ń ya ẹlòmíì lẹ́nu olódò fún pé à wá sí báyìí. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ yìí ọmọ ẹ̀yẹ wí à ọba yìí náà wá. Àwọn kan bẹ tẹ̀ lọ́ kó kanú bọ́sítà, àwọn ò ní wà. Wọn ní wà, àwọn ò lè wá ránṣẹ́. Àkọ́kọ́ ẹni tí mẹ́nu pósítà ní tá a gbọ́dọ̀ ṣàdúrà fún òun bàbá wọn lọ́wọ́ wọn lọ́rùn.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Gbogbo tẹ́ wíìlì Ọlọ́run jọ ṣe lára bàbá wọn bá lọ.
آمين.
Gómìnà wa, His Excellency Madam Abdulrahman Abdulrazak, iṣẹ́ pọ̀ fún gómìnà, iṣẹ́ pọ̀ fún gómìnà wa. Tẹ́ nísìnyí ibi àsìkò tiẹ̀ dé yìí, wọ́n bá wá bí àyè àti kí wọ́n kó sójà àbàtájọ́nù mi mẹ́wàá dání torí ara ń ka ayé ẹlòmíì ọ̀ka àti sífìlà lè yẹ ẹ̀kọ́ yóò gbé wọn bá kó wo kí lòun jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ irú àsìkò yìí ni. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ máa ta wọn èèyàn jàǹkàjàǹkà láìsí olóṣèlú ara wọn. Ìgbà tẹ́ ẹ lè pè wọ́n ni pé election bí oṣù bíi 2. Bẹ́ẹ̀ pè wọ́n wọ́n dà wọ́n wà. Àmọ́ nírú àwọn àsìkò yìí, ẹ má bínú sí His Excellency. Ó sì dá mi lójú pé wàláhì wọ́n bá jíṣẹ́ fún Malam Abdulrahman Abdulrazak gómìnà wa, yọ ránṣẹ́ àbí kọ́ rán èèyàn. Ọba ìpè tí bá déwájú ẹ̀ báyìí, ẹ̀dá kan níbẹ̀. Nínú gbogbo gómìnà 36 states dára ní ìwọ lọ́dà bíi Malam Abdulrahman ẹ̀sọ́ kájọ́ gómìnà rẹ̀ ebi ìlú wa ló ti di dáadáa yìí. Ìlú mi gbóná ni, stéètì mi gbóná ni. Malam Abdulrahman Abdulrazak, Ọlọ́run ọ̀sán lẹ́sàn.
آمين.
Ẹ̀ nígbà.
آمين.
Àárín wa lọ dáadáa. Ẹ wò bíríìjì wa, wọ́n fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ bíríìjì fún wa báyìí. Sóhun nìkan ni ńlọ́jà ìsọ́nù wá sí nìkan tó báyìí pé wọ́n fún yẹn ní bẹ́ẹ̀ everlasting governor Malam Abdulrahman Abdulrazak ìjọba jẹ́ pé kọ́ máa bá lọ. Báwo tẹ̀ ní wọ́n fẹ́ fi lè wọ́n ọlọ́wọ́ sàn Abdulrahman ìjọba ọlọ́wọ́.
آمين.
Gbogbo àwọn tá a ti lò ta ló fọwọ́ kan kwaro tẹ̀. Wọ́n lé wọ́n lẹ̀ wọ́n fa á kò. Òun sì lérò pé kò sí ẹlẹ́kẹta abẹ́ ẹ̀jọ̀ wà wà ní wà Nàìjíríà. Ẹlẹ́kẹta abẹ́ olùdíkà. Ibi àwà yìí náà ní olódò kò fi tó dé pé iṣẹ́ ti lọ lórí ẹ̀ báyìí. Ẹ dákun, bá a bá tún lu Ramani kó bá lo tiẹ̀ tán bẹ́ẹ̀ lórí òtún bọ́ bẹ̀ kó wá sí ibi tí Ramani yìí. Ebi gbadagbada lè yóò ṣiṣẹ́ kọ́lì sí àwọn ọlọ́mọ Ramani ẹ̀mí yóò kú dáadáa. Ẹ bá wọn ti ṣèjọba tẹ́lẹ̀. Ṣé báyìí ni ẹ̀ ń gbọ́ gbadagbada? Níbẹ̀ ń lọ tó àpò yìí lọ́kùnrin kó tó fún. Ẹ́.
Àbí ó ti rí nù. So His Excellency Malam Abdulrahman Abdulrazak ó ti sáfù kásàdúrà fún. Ọbẹ̀ Ọlọ́run sàmànà rẹ̀, Ọlọ́run kọ́ sàmànà gómìnà wa.
Àmín.
Sẹ́rí ẹni tí ọba sí ìdáyà Ọlọ́run fún yóò mọ kówó jẹ ní kò ní náwó. Ìdáyà Ọlọ́run ti bẹ fún gómìnà àti wà ní Kwara State yìí ní òjò kówó jẹ ẹgbẹ́ nínú àlọ́. Ẹ wo wọ́n tún fẹ́ ṣe kan unity ní sí. Bẹ́ẹ̀ bá ní bíríìjì ó kúrú ní àbókù ni àwọn àjẹkù tábà wálé àtàrà ẹ̀ dìbò wọ́n sá gbẹ gbókè báyìí ní bíríìjì kan tó ní nínú ìlú wa. Ẹnu gbígbẹ́nu ókè kan wo bíríìjì ní lásán àpọ́nlé àwa lọ ni. Nígbà kọ́lá ṣe tiẹ̀ àmọ́ gbẹ́nu ókè tó sàbí. Tá a gbẹ́nu ókè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ̀. Bàbá wa Abrahamu náà fẹ́ ṣe fún wọn nu. Ẹ lọ́ wọ̀nà táǹkẹ̀, ẹ lọ́ wọ̀nà ládàá tó adéta kẹ́ ẹ máa gbé bọ̀. Ọkọ̀ jásíwájú bí àwọn àlàjì àgbà apá ẹ wọ bí Abrahamu ti ṣe. Ẹ wá lọ wọ̀nà adéta tọkọjá lẹ́nu ọ̀nà tiwọn gan. Ẹ wo bó ti ṣe lọ́dọ̀ àwọn olójú ẹ wọ̀nà yín lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ olójòkú abájọ ọ̀pọ̀lọpọ̀ olójòkú ó sì múra ẹ̀ láti ṣàdúrà gómìnà àti gbogbo ọ̀nà tí wọ́n tún ṣe tó dáa náà. Ọlọ́run abìọ́ni gbogbo bí ó kù tọwọ́ ẹ fọ́ àlọ́ wo ládùúgbò àbá parí ta ní wọ́n bá bọ̀ ọlọ́jẹ̀ la ilaha illallah àti dáwọn gómìnà stéètì tó ti lọ. Ta ló táwọ́ sí Ìlọrin báyìí ẹ sọ ọ́. Ẹbí mi kàn sí ní òṣèlú lábẹ́ àbí mi kan mọ́ wa ní. Àbí èèyàn máa bìlọ́ǹgì ní gbogbo bìlọ́ǹgì sí ọ̀rọ̀ nìkan lọ́wọ́. Ẹjẹ́ ṣàdúrà fún kí làdúrà wa ìmọ̀nà Ọlọ́run ọlọ́mọdé ọ̀yà Abdulrahman.
Àmín.
Lẹ́yìn náà ẹlòmíà kó bẹ́ẹ̀ òṣè ni wọ́n palẹ̀ ee Ọlọ́run wọ́n sàṣà gómìnà yìí wọ́n jẹ́ kó kó òṣèlú kó tó kó bẹ́ẹ̀. Àwọn àdìbáyìísà kú, àwọn ẹ̀sìn kú, àwọn pa wèrè, gbogbo àwọn alámọ̀nà rádaràdá wọ́n gbé ọ̀gá ẹ̀dá ẹ̀wọ̀n bẹ́yìí ti ṣe àwọn akẹ́kọ̀ọ́ sí bẹ́ẹ̀ ẹ̀dá fún bá mi rẹ̀ wọ́n tún ṣe àwọn eléyìí máa àwọn ọmọdé wọn ráyè lọ́dọ̀ Abdulrahman ni.
Àmín.
Bẹ́ẹ̀ ni ẹ bá wọlé, ẹ̀yin náà lọ síbí tó òkè òyì tí òṣòògùn bẹ́ẹ̀ gbogbo ẹ̀rí lédèrèdè bí ẹlẹ́wọ̀n, ẹ̀yin náà lọ náwó síbẹ̀, ẹ̀ tún ṣe bó ṣe yìn. Ẹ wo iye owó tí wọ́n fún sẹ́ẹ̀tì kọ̀ọ̀kan ni, ẹ wo iye òbítíbitì owó. Bí ẹ bá ṣe pé Ọlọ́run ká sí orílẹ̀-èdè wọ̀ kọ́rí ọmọ Nàìjíríà á sí orílẹ̀-èdè wọ̀ ni o, á sí ayé wa kó ní ẹnì kó sì ní ₦4 trillion lọ́wọ́. Sẹ́sẹ́ náà wọ́n ṣe sẹ́sálárì náà wọ́n gbà. Ẹ̀yin kékeré lórí rédíò èló rẹ̀ ẹ̀yin bàbá tàwọn mọ̀tà o ẹ̀ ìtàtẹ́ lọ lónìí ta ló fi yín kọ́kọ́. Mo sí rédíò lóru àná mi tó gbọ́ pẹ̀lú nìkan mo wá wá mo sí a kò wá fẹ́yàwó eléyìí ò ti ní sùn lọ ní báyìí kí wọ́n fún yín àbá Ọlọ́run. Orílẹ̀-èdè Nàìjíríà ṣé ọmọ lọ́wọ́ ni àbí ọmọ lẹ́yìn bí wọ́n bá bí ní ẹ̀ dáhùn kìí ṣèpè kò ní lọ́wọ́.
يا ربي قد ضاقت الأحوال في بلدي.
Bàbá His Royal Majesty Ọba Abdulwahab Abiodun Oyeyemi Ajagungbadé. Níbi wọ́n ti dọ̀rẹ́ òun ló kọ̀ kẹ́kẹ́ gbọ́bẹ̀ ní ìsìn Abiodun Masik ni wọ́n Abe ni wọ́n Abe yìí náà.
يا ربي قد ضاقت الأحوال في بلدي.
Bàbá wa alátàdá ọba tàdá àwọn aládọ́ wà ní ìgbọ̀ lọ́wọ́ báyìí.
يا رب قد ضاقت الأحوال في بلدي.
Àbàdá yàrá ní ẹ máa pariwo ẹgbẹ́ àwọn aláṣẹ wọn máa gbé ìyà ìjẹ ayé. Wọ́n tẹ́rí èyí táwa náà fi ń ṣera wa ju tàwọn ìjọba lọ. Wọ́n tún kó rẹ̀ báwọn èèyàn kó kó wa. Àti ọmọ lè má mú kí wọ́n kó rẹ̀ jù. Ó lè há ní mẹ́rin dọ́gba lọ.
Wọ́n á lọ lóògùn rẹ̀ sí sínú ilé. Kálukú wá sí ìpele wọn pé ah dáadáa. Ṣé Tinubu náà ló lé lẹ́yìn? Kò ní dáa fún wọn. Ṣé ẹ bá ti kó jẹ nígbà rẹ̀ ẹ kàn fi para yín.
يا رب قد ضاقت الأحوال في بلدي.
Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, ẹ dákun, bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀, ẹ má bẹ̀rù ẹnìkan, Ọlọ́run ní ẹgbẹ́ wájú báyìí. Kírísítẹ́nì nù yín, mùsùlùmí nù yín, Ọlọ́run ní ẹgbẹ́ síwájú. Ẹ̀sọ́ tí ń ṣe ayé èkó ìpa ní sí i. Èmi máa ń sọ̀rọ̀ lórí rédíò kìíní dáàmú nìyí.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí kò ní dáa fún yín, ẹ̀ láti wá mú mi.
Àṣìbá yín ló kọjá.
Ìsìnbà yín ló kọjá. Ẹ wo bí a bá dé ọmọ Nàìjíríà, ẹ wo tó kàn wá báyìí, ẹ wàrà tí ń ní ayé ní ọmọ Nàìjíríà. Àbá àwọn abẹ́ sọ̀rọ̀, ó ní ya Rabbi.
يا رب قد ضاقت الأحوال في بلدي.
Àbá ni mo pè wọ́ Ọlọ́run, mo rí àlọ́ wa àbọ̀ wa, ó ní tó nira ìjọ wọn àná inú olùdáwà yìí lákàtí èyí táwa bá pẹ̀lú àwọn ìyá wa olóyè àtàwọn bàbá wa á tẹ̀lé báyìí. Àwọn aláàbí àwọn ni wọ́n sọ̀rọ̀ kankan, àwa àwọn bọ̀dá wa àwọn lè mú bẹ̀rù àwọn òkú yà yìí á sì lẹ́kùnlé bẹ́ẹ̀ lásùn. Ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ bá sùúrù ẹ̀ lónìí, wọ́n sì sọ ní ààbọ̀ kílẹ̀ òtó.
يا رب قد ضاقت الأحوال في بلدي.
Àtijẹ́ àti mú àti náà àti rò ọmọ Nàìjíríà ọwọ́ lé. Ìyẹn wá dé, ìyẹn wá da ọbẹ̀ lásán, ẹ wá lọ tì má ẹ̀wọ̀n, ọ̀dà ọbẹ̀ nínú sáàsùn, ẹ wá lọ tì mẹ́wọ̀n. Àwọn tó kó 4 billion bẹ́ẹ̀ rí kankan sí fún wọn tí wọ́n tún wá ń jẹ tìláàkì, ẹ̀ tún wá kó pọ̀tẹ́lé wọn, ẹ̀ lè bá wọn, ẹ̀ tún wá ń kílẹ̀ ọ̀nà fólè. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ ní ẹ wo China, bọ́ ọ bá kó 400 million lásán, bọ́ ọ bá kó jẹ́ China, wọ́n rẹ̀ lérí nígbà àwọn ará yín lérí ní nígbà tí ò sófin Nàìjíríà. Òfin dà bẹ́ẹ̀ ìbá lè dà ṣe tiẹ̀, wọ́n á lọ wọ́n á tún kàn yín lẹ́sẹ̀, ẹlòmíì àtúnṣe tiẹ̀. Òfin yóò wá ní mú ẹ̀yìn láyé, àwọn atáríkà lòfin mú. Wọ́n fún yẹn lẹ́wọ̀n ọdún 7 péré, wọ́n ní èyí lógún ó kó 1 trillion fẹ́gbọ̀n kan. Òun náà wá ní níbi ẹ̀dá gẹ̀ẹ́dẹ́. Ìjọba nípa owó Àbáṣà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀tọ́ òun ọmọ Nàìjíríà tí wọ́n bẹ̀rẹ̀ fíìdì látara owó Àbáṣà tí wọ́n ní wọ́n gbà, wọ́n èsì gbà tán. Mo rò bẹ́ẹ̀ nìkan kó owó tó ọkùnrin mu torí wọ́n láwọn wọ́n ní àwọn fámìlì ẹ̀ sọ pé bẹ́ẹ̀ bá gba gbogbo ẹ̀, àwọn ò lè tòsí ju bàbá tí wọ́n ti.
يا رب قد ضاقت الأحوال في بلدي.
Kọ́ni máa mà lé orí ìbáni tẹnu bọ̀rọ̀ ní ọ̀rẹ́ ní sí kankan wọ́n ní ọ̀rẹ́.
إليك شكواي مما حل في البلد.
Owó náà wọ́n gbà yìí, emele efi emele ẹ̀wọ̀ ìtọ́jà alẹ́ tó ló mú ìtọ́nù 400 àbí ₦4 trillion. Ah ah, bàbá wa Tinubu, ẹ dákun, ẹ bẹ̀yẹ̀ ìwòsòwò náà, ẹsẹ̀ náà Nàìjíríà, ẹ dákun, abẹ yìí ni.
يا رب قد ضاقت الأحوال في بلدي.
Kèékè ayé tó kọ́ mi o, èdè ìtúkan tí tó fẹ́ bá káàdì ìlú Èkó ọ̀dà yìí padà dé mo àìsàn ₦4 trillion. Ẹ̀yìn ẹ̀ bí wọ́n bá fún ọmọ Nàìjíríà ní 5 million, owó ọmọkùnrin yàrá yàrá mọ́ ẹnìkan sì kó yìí. Ẹ wá tó ọkọ̀ kan lé yín bí ilé dáadáa akéjìlá àwọn ìjọba wa sì wò rẹ. Àtàwọn bàbá wa tí wọ́n ń tẹ̀ wá pẹ̀lú àgùntàn tí wọ́n lọ wọlé ẹ̀bẹ̀ wá, àtàwọn náà lọ́wọ́ wọ́n lẹ́ wọ́n lẹ́ wọ́n lẹ́ bọ̀rẹ́
Fagùntàn bójú.
Ẹ wá bá àgùntàn àti màlúù ẹbí yóò gbójú. Ẹ wá sọ Nàìjíríà, ẹ wá sọ ní ìwọ náà lọ bí kó tiẹ̀, ìwọ náà lọ bí kó tiẹ̀ nígbà tí o sófin tó dé yìí.
Ẹ wo Burkina Faso, wọ́n lé ìdí mẹ́bẹ̀ kó wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Nìjẹ́ wọ́n tẹ́ kí dànù, wọ́n tì mọ́lé, wọ́n gbàjọba. Tiwa yìí, ọlọ́wọ́n bá wa bẹ̀rẹ̀ bàbá Tinubu wọn ò ní gba tiwa yìí.
آمين.
Ọlọ́wọ́n kan tọ́ bàbá sọ́nà ni. Jẹ́ pé bàbá ọlọ́run méjì ní ta ẹgbẹ́ ẹ̀kọ́ kaba ni. Ẹ wo dọ́wọ́ ti débẹ̀, àfibalẹ̀ àfibalẹ̀ náà. Àtàwọn àfibalẹ̀ náà. Ilẹ̀ ló mọ̀ ọ̀gbà ní àfi ọkàn sí báyìí. Àfi ọkàn balẹ̀ títí ọ̀wá sí space mọ́ lára rẹ̀ lẹ̀ tá a fi ọkàn mí.
إليك شكواي مما حل في بلدي، إليك شكواي مما حل في بلدي.
Àwọn akẹ́kọ̀ọ́ ṣèjọba lọ. Umar ibn Abdulaziz ìjọba ni, pírẹsidẹ́ǹtì ni. Àwọn tí wàá yóò jáde, wọ́n yìí jáde kí wọ́n lọ wo kíní sí wa. Láyé tiẹ̀ tí Umaru gba tó di pírẹsidẹ́ǹtì lẹ́yìn àlẹ́ Muhammad
صلى الله عليه وسلم.
Ọwọ́ jáde láyé, ọwọ́ àríyá kan ìyá tó ìyá ò lè mọ̀, ìyá ò mọ̀ pé pírẹsidẹ́ǹtì ní báwọn sọ̀rọ̀ èyí gómìnà wa gbà wọ́n lè jáde. Ọwọ́ arákùnrin bàbá wa bí wọn lọ́rọ̀. Umaru kò lè àbá àṣìṣe wa fi ìyá ara tó lọ ìyá ìjọba Umaru yìí ńjọ́ ti jẹ oyè tó jẹ tó ti dàgbà tó ti di pírẹsidẹ́ǹtì tó ti di gómìnà tó ti gbogbo ẹ̀ kí ni kí lè rí ìyá a ó ti dáko ẹni ọlọ́run ò ní sí dáadáa.
لقد كلا كل ما في سوقنا ثمنا.
Akẹ́kọ̀ọ́ mi kò sí ta wá lọ́ọ́ rà lọ́jà ẹ bá rà nísìn ní 95. Tọ́ba kọjá wákàtí kan àbí ìṣẹ́jú 15, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ló tó lọ. Ọmọ àgbọ̀ ó ti di 100. Bá a ti ń ra yìí, ọmọ Nàìjíríà wọ́n sì ń fara mọ́, wọ́n sì ń gbà bẹ́ẹ̀. Mo láwọ̀ abadé bẹ́ẹ̀, àwẹ̀ ládájú kọ́tà fẹ́ gbà yìí. Kí la fi gbà á? Gbogbo ẹ̀yin kẹtẹ́ ẹ̀sìn máa há àwọn èèyàn ní nǹkan àwẹ̀ ẹ̀bẹ̀rù Ọlọ́run. Bí bá ti kú bí ọ̀sẹ̀ kan ní ẹja jẹ́bà há fún wa. Àmọ́ àwẹ̀ wá di 25, lẹ́ni yín ọ̀bá dà kí ló kù mọ́? Àgbo mílíkì òsì wá ní 24, àwẹ̀ di 26, àwẹ̀ bẹ́ẹ̀. Mílíkì òsì wo ló kù dẹ̀ wá gbà kílẹ̀ tó òfò wo ló kù dẹ̀ máa wá gbà. Ọlọ́jọ́ dá fún bàbá fi olú.
آمين.
Àwẹ̀ kọ̀ọ̀sẹ̀ kan ní oúnjẹ bàbá fi olú ti délé tiwa. Ọlọ́run ní bàbá ni ó sì ṣe láyé láyé.
آمين.
Bẹ́ẹ̀ náà ni nínú iléyá kú bí ọ̀sẹ̀ 3, ẹ̀rọ bàbá fi olú ti délé.
Ẹran gàkì.
Ìgbà kiri o. Àwọn èèyàn wa náà mẹ́rin wa, wọ́n wá mẹ́rin wa ń gbà máa wò wọ́n lọ fún yẹn ni àwọn kò fún ẹran láì tí ì kú.
لقد
Ẹ̀ ṣe sàárà náà. Ṣé ẹ̀ ṣe sàárà náà? Ẹ wá lé tó dàrú mọ́ yín lọ́wọ́. Wàá ní dàrú. Ìyá ní olódò, ìyá ní ìwọ tó bá mi sọ̀rọ̀ yìí, Ọlọ́run ò ní fi ire fún wọn. Pírẹ́sidẹ̀ntì náà ní ìbẹ̀ wá jẹ́. Wọ́n wá ní kí ló ṣe? Ó ní tọ́dún ti jẹ tó lọ́rùn jẹ yìí nígbà tó ti di olórí wa. Èmi ò bẹ̀rẹ̀ fífi kankan. Ẹ̀tọ́ mi ọ̀gbọ́dọ̀ mi ń bọ̀. Ẹ̀tọ́ mi ọ̀gbọ́dọ̀ mi. Èmi ò ní kankan. Ọ̀nà ilé wa ni ìwọ náà ló gbé mọ́tò sí lọ́ọ́ bẹ́sẹ̀ ní wa. Kí wọ́n ṣe? Wọ́n rò ní ìyá ò mọ̀. Allahu Akbar. Ṣé wọ́n sì mọ ibi tẹ́ ń gbé yìí? Ó ní bo ni ẹni ó jẹ nǹkan ṣé kò láwọn kan tí wọ́n rìn káàkiri. Wọ́n lọ pé ọ̀nà bí báyìí ò ṣe o. Àwọn báyìí wọn ò ní náà o. Kí lọ́kàn wọn àwọn àtiwá tá à ń pè lónìí. Ẹ gbogbo àwọn dókítà hospital ní kálukú wa lọ dá tiẹ̀ lẹ̀. Ẹ bá ti wá débẹ̀ bàbá tẹ́ pé tó lágbára ni wọ́n wá rí báyìí hospital tiwọn. Torí gbogbo tí wọ́n yé ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn lọ. Èsì bẹ́ẹ̀ nínú ẹ̀ kí wọ́n tàn. Èsì wo ní bẹ́ẹ̀ lókè. Àníjà àwọn dókítà ń dògbò sí ẹ bá kò jáda àbẹ́bọ̀ pé èyí tó bá dáa nù ó lè fi gbá àbẹ́bọ̀ tó fi dá wálẹ̀. Ẹ wo stéètì wa. Bí ẹ bá ti gbọ́dọ̀ tóbi tó fi ìsẹ́sẹ́lẹ́sì tẹ̀ ṣàánú wa. Ṣé gómìnà òtún ní pásítà? Gómìnà dáadáa. Ọlọ́wọ́ àsàn yín lẹ́sàn àtẹ̀yìn àtìyàwó àtọ́mọ. Ẹlẹ́pẹ̀sán.
لقد بلا كل ما في سوقنا ثمنا ما دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ báyìí. Àwọn ọba rẹ lóde agbọ̀dọ̀ dá gbogbo tá a bá ṣe gbọ́dọ̀ dákẹ́ náà tó bá tó.
Akbar.
Ẹ tó bẹ̀rẹ̀ sí. Wọ́n rà bẹ́ẹ̀ ti dé kó tó bẹ́ẹ̀ ní ìjòkó mọ́. Wọ́n ní ká lóko jòkó rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n yìí ẹ dàpọ̀, ọlọ́run ní kó bá yìí. Ẹ dàpọ̀, ẹ jẹ́ ọlọ́run ní kó bá yìí sà. Àná ọlọ́run ní kó bá yìí. Ẹ jẹ́ kó bá yìí. Wọ́n ní wọ́n ń gbé yẹn lé ọba, wọ́n á lọ wí láwà ní àwọn akọ́kọ́ pé àwọn àfa àti dé. Wọ́n bọ̀ pé kí wọ́n sì dànù. Ìyá ìní àfa àdé. Ní àyè àdé ti gbé gbogbo tẹ́ ẹ ní. Èmi lè ṣé wàá níbi nì. Ṣé wàá níbi náà làwọn àjòkó sí? Ọlọ́run kọ́ wọlé ayé lónìí. Wọ́n sà sàánù kọ̀límà màlẹ́.
آمين.
Ọlọ́run kọ́ sàánù kọ̀límà màlẹ́ ọlá yín ọlá àdúgbò ní ọlá jẹ ti jáde.
آمين.
Àbá kí ni bá ti gbé ọ̀rọ̀ yìí?
قالت فاطمة.
Fátímà ló fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lákòókò ẹ̀yin sọ̀rọ̀ sọ̀rọ̀ kó fẹ́ kẹ́ bá wa ní gbọ́.
زوجة عمر بن عبد العزيز.
Ìyàwó Umar bin Abdulaziz bun Abdulaziz, ìyàwó ẹ̀ ló fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí.
قالت دخلت يوما على عمر بن العزيز.
Ó ní gbàgbà ó ní mo wọlé kọ ọkọ mi nígbà mo wá wọlé.
وهو جالس في مصلاه.
Nígbà wọn wọlé kọkọ mi, mo bá aláàyè ibi títí máa kírun tó jòkó mẹ́.
واضع خده على يده.
Ó nígbà mo bá tó jòkó yẹn bá mo wá bá tó fọwọ́ lẹ́rọ báyìí, wọ́n wá sí báyìí.
ودموعه تسيل على خديه.
Ó ní kò jòkó rárá, bẹ́ẹ̀ ní sunkún pírẹ́sẹ̀ntì nù. Ní sunkún títí omi ojú rẹ̀ ní sì ń sàn wá gbogbo bí ẹ̀kẹ́ gbogbo bí dàgbà.
فقلت ما لك يا عمر؟
Mo wá bí ọkọ mi léèrè, èsì ọkọ mi, èsì tó sunkún, kí ló dé tó sunkún?
فقال عمر ويحك يا فاطمة.
Pírẹ́sẹ̀ntì wa sọ pé àwọn ẹ̀gbẹ́ wé ìhà ọmọ sí o, ọmọ sí rẹ o.
قد وكلت من هذه الأمة ما وليت.
Wọ́n wọ ìyàwó mi nígbà wọ́n ti fi mí jẹ tí wọ́n fi mí jẹ yìí, tí mo ti jẹ pírẹ́sẹ̀ntì, tí mo ti jẹ gómìnà, tí mo ti di sínétọ̀, tí mo ti di mínísítà, tí mo ti dọ́gba alẹ́ gbogbo ayé lérí. Nígbà wọ́n ti fi mí jẹ yìí, wọn ò rí kankan sí i.
فتفكرت في الفقير الجائع.
Ó ní tí wọ́n bá mi lẹ́kùn ni pé kí wọ́n ronú bí wọ́n fi mí sí i lórí ìdílé. Èmi lọ́ba wọn, èmi ní gómìnà wọn, èmi ní pírẹ́sidẹ̀ntì wọn. Ìyẹn wọ́n á ronú lórí àwọn tálíkà débi ń pa tí wọ́n ò ní kankan jẹ.
والمريض الضائع.
Èyí ni ronú àwọn aláìsàn tí wọ́n kó wọn níbi wọ́n kó wọn sí, èyí tó kú torí 15,000, èyí tó kú torí 10,000, wọ́n wà lọ́wọ́ lọ́wọ́ ò rí gbé ẹ̀mí bọ́. Èyí tó bẹ̀rẹ̀ ní kómà níbẹ̀ yìí lọ́dá gẹ́gẹ́ ó ní wọ́n ronú wọn.
والعاري المجرود.
Kí ló wí o?
والعاري.
Èyí ni ronú ẹni tí ń rìn òhò wọn ò lásọ rẹ lára ẹni gbogbo wọn lẹ́kọ̀ọ́ wa ni ẹni ká gbọ́ wà lóko rẹ̀ bóyá sọ tí wọ́n ní wọ́n yẹ tí wọ́n lásọ rẹ̀.
واليتيم المكسور.
Ó ní tí ń pa mí lẹ́kùn ìwọ ìyàwó mi èyí tó wá ro tàwọn ọmọ òrukàn tí wọn ò ní ẹnìkan, wọn ò ní bàbá kan tí wọ́n lọ bá, wọn ò sì ní ìyá kan tí wọ́n lọ bá.
والأرملة الوحيدة.
Ibi ọmọ òrukàn ni bàbá wa bá lò bàbá Amadibo yìí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn jọ kan ọlọ́run lọ́mọ iye tí àbá yìí náà rí ìlú ẹ̀ ẹlò ìdí àbá kò ní bàbá wọn. Èmi bẹ mo tó kò tí wọn lọ gba owó wa báńkì. Inú tèmi jẹ kókó nùgbẹ́ àbí yóò yọ lónìí. Nígbà wọn kò wọlé, obìnrin tó jòkó tọwọ́ sọ ẹlẹ́hà ọmọ sùn yà wọn ti máa wọ kínní, wọn bá gbé owó yìí lọ. Èmi sì burú, Ọmọ yẹn ló fún mi pé irú owó rẹ̀ gbé lé ìlú ọ̀run ẹ̀ wọ́n ní kò lẹ́gbọ́n. Àwọn làwọn ará ń gbó àwọn tí ń lọ. Wọ́n ní ìbá ti kó béèrè ní kọ́ àwọn èso. Ẹ wọ̀ ọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa ta ní sí wọn. Àfẹjọba ṣe torí kórè ọrùn wọn.
والمظلوم المكروه.
Ó ní wọ́n ẹni tó fi pa nínú àwọn tálíkà ń pa àwọn ọmọ òrukàn tí wọ́n lẹ́nìkan. Èyí sì ń wọ aláìsàn wọ́n lẹ́nìkan tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ kú sí.
والغريب.
Èyí sì ń wo àjòjì tí ń bẹ́ nù.
والعبيد.
Ẹ̀rí kan àjòjì tí ń bẹ́ nù ọmọ mo ní ọjà kọ́ ọmọ mo ní ọjà ẹ̀jẹ̀ ẹ láti má bàa da yín tó torí pọ̀jùmọ̀ àmàlẹ́ tó fẹ́ ṣe pọ̀. Àmọ́ Ọlọ́run kọ́ wọlá pé gbogbo tí ń jẹ́ àmánà òun lòun ní. Olódò gbogbo tí ń jẹ́ àmánà Ọlọ́run ló ní. Gbogbo ẹni bá gbà àmánà tí ọba tó dáadáa Ọlọ́run sì bí wọ́n jọ bí àmọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá ń parí ẹ̀jà wọn ẹ bá ń parí.
بسم الله الرحمن الرحيم.
Tó.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Inú mi dùn pé bàbá wa ọba alátàdá ọba àtàdá bẹ́ẹ̀ tó gbọ́lẹ̀. You are welcome to this august occasion, sir. Inú mi dùn púpọ̀. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ bẹ́ẹ̀ jókòó. Ọlọ́run tó dáa fún yín. Ọba mi kó tó gbé tu àyà nígbà tí mo dé, wọ́n ti dáwọ́ ipò ní ìdá. 50,000 ọkọ̀ yẹn fún mi. Ní àbí kẹ́ tó dé, ọlọ́run mú ìyá rẹ̀. Wọ́n fún mi ní owó ògùn ẹ̀ tí fún mi ti ń sá. Ọ̀rọ̀ rẹ kọ́ ilé ẹ̀ mú owó ipò ẹ̀ ti tó.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Kọ́lí máa mọ̀lẹ́ ìdí bá jẹ́ àmàlà ẹ̀dá bá gbèrè lọ́wọ́ tó bá jà bá ẹ̀. Kẹ́rù pé ẹrù Kwara ṣe níyì àmàlà ni nbẹ̀lọ́nbẹ̀lọ́ Malam Abdulrahman Abdulrazak. Wọ́n bá jà bá wa àwọn pẹ̀lú Ọlọ́run ní alágbára kàtà lù. Bẹ́ẹ̀ náà lọ̀gá lọ́fíìsì àmàlà níjọ wa. Ọkọ lọ́dọ̀ ìyàwó ẹ̀ àmàlà níyàwó yọ tọ́jú ẹ̀ bó o ti lu àlàáfíà pa fáwọn ọmọ bẹ́ẹ̀ rí ẹ tilẹ̀kùn jẹ́ ká àlàáfíà tó mú kó ti lé yóò dùn mú débi kó sọ fún ọ pé ọ̀sẹ̀ kan bàbá bá tù ìfẹ́ rí i. Ọlọ́run ní ọlọ́pàá mo fẹ́ gbé àmọ́ náà kalẹ̀.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ wa Nàìjíríà tà wà ní jẹ wá níyà àwọn ti bá wọn gbé kulẹ̀ wà ní Ọlọ́run ọmọ ọmọ mọ́tò tẹ́ máa lò wípé àwọn tí ń jẹ́ gbádùn léde gọ́ọ̀mẹ̀ntì ní ọmọ fún yín mọ́tò tẹ́ ta ló fún yín mọ́tò yẹn bẹ́ẹ̀ ló gbé mọ́tò fún yín lọ́kọ́ sáà fún yín wọ́n lè jọ pààyàn mọ́ obìnrin yẹn lọ. Ọlọ́run àwọn Ọlọ́run àwọn nù agbèfún sámà sámà ní wọ́n Ọlọ́run èmi sámà Ọlọ́run ẹ̀ ní èmi gbé.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Sámà méjèèjì wọn làwọn ò ní lè gbé. Ọlọ́run kò ní àmánà kò bẹ̀. Ìwọ ọlẹ̀ kò sí tí wò lè gbé àmánà ẹ̀mí Ọlọ́run. Àmánà ni wọ́n lọ́wọ́ ò tó bẹ́ẹ̀.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
فأبين أن يحملنها.
فأبين أن يحملنها.
Wọ́n kọ̀ wọ́n làwọn ò lè gbé. Ọlọ́run bá gbogbo wọn ò lè gbé. Kí mo tún wá sí?
وأشفقن منها.
Wọ́n tún wá gé díẹ̀ kó bẹ̀rẹ̀ àbó wúwo ni.
Wá gé mo gé díẹ̀ kó nù àmọ́ níbi Ọlọ́run.
وحملها الإنسان.
Ìwọ ọmọ èèyàn bọ́ sí wá gbé àmánà rù, ọmọ èèyàn ò kíá pọ́npẹ́ bàbá náà máa ń gbé àmánà, ó gbèrú bẹ́ẹ̀ ni àmánà òun náà wá ní.
إنه كان ظلوما جهولا.
Ọlọ́run ọba náà máa fa ìmọ̀ kan gbé ẹrù ni wọ́n fi gbé àmánà. Àìmọ̀ kan tó fi gbé jọ́nà ní dààmú Nàìjíríà lòdì. Ìwọ ọmọ Nàìjíríà ń lọ, ìwọ́n lọ UK, wọn ò ní wọ́n ti tóbi wọn ni. Ìwọ ọmọ Nàìjíríà ń lọ England, wọn ò ní wọ́n ti tóbi wọn ni. Èyí ṣe tí wọ́n lọ òkú lọ sinmi ní wọ́n sinmi ní. Èyí ṣe tó bá rí ajá wọn tí wọ́n ń pè lóògbé ní wọ́n sinmi ní. Èyí ṣe bẹ́ẹ̀ ìbá ìgbẹ́ kan ń ṣe òkú tí ń lọ Germany. Èyí ṣe ọsibítù tí ń rìn kọ́. Nígbà tí ẹ̀ tọ́jú ẹ̀, ẹ̀ wá lọ India, gbogbo ẹ̀ lé lọ. Èyí ṣe tẹ̀ lọ sí ti káàrí kọ́ ni gómìnà kan ní kó gbé wá láti stéètì tiẹ̀, wọ́n wá gbé wó gbé yìí. Ẹ̀rí pé ibẹ̀ ni ó ti kú.
إنه كان ظلوما جهولا.
Kọ̀yìn náà bọ́ sí ìlú ṣàdúrà fún. Ìyàbọ̀ bára kí n tó bọ̀ bára lérò ní ìdọ́gbò yín dàpọ̀ ẹ̀kọ́kọ́.